Èyí ni ìpinnu ìjọba lórí owó orí tuntun àti ìdí tí àwọn gómìnà ẹkùn àríwá ṣe ń takò ó. Àìgbọ́ra-ẹni-yé ti bẹ́ sílẹ̀ báyìí lórí ìpinnu ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa owó orí ọjà, ìyẹn VAT, èyí tí ó fi ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà. Ìpinnu owó orí tuntun náà ni kò tẹ́ àwọn gómìnà apá àríwá lọ́rùn tí wọ́n sì takò ní gbangba. Pàápàá jùlọ, ọ̀nà tí ìjọba fẹ́ gbà láti pín owó orí tí wọn yóò máa san náà kò tẹ́ àwọn gómìnà àríwá lọ́rùn rárá. Ní ìbẹ̀rẹ̀ oṣù kẹwàá ni Ààrẹ Tinubu fi ìpinnu mẹ́rin ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ náà nípa bí ìjọba rẹ̀ yóò ṣe máa ṣe ìṣúná owó. Ẹ̀ka owó orí tí ìjọba máa ń gbà lórí àwọn ọjà kan ni a mọ̀ sí Value Added Tax, ìyẹn VAT. Ó jẹ́ owó kan tó pọn dandan láti san lórí ọjà bí èèyàn bá ra ọjà ọ̀hún láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́. Gẹ́gẹ́ bí Ọ̀jọ̀gbọ́n Mohammed Mukhtar Usman ti Yunifásitì Ahmadu Bello ní Zaria ṣe ṣàlàyé fún akọ̀ròyìn BBC. Ó ní ìdá 7.5, 7.5, ní owó orí tí wọ́n yọ lórí ọjà tí èèyàn bá rà ní Nàìjíríà báyìí. Ohun tí wọ́n ń ṣe ni pé lórí ohunkóhun tí o bá rà, wọn yóò fi èlé ìdá 7.5 lé owó tó yẹ kí o san. Ọ̀nà tí wọ́n ń gbà gbowó ọ̀hún ni pé àwọn iléeṣẹ́ tó ń gbé ọjà jáde yóò ti fi owó náà lé orí ọjà. Àwọn ni yóò gbà á tí wọn yóò sì san sí àpò ìṣúná ìjọba, Ọ̀jọ̀gbọ́n Mohammed ṣàlàyé. Gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé àfikún owó orí ti ọdún 2024 yìí, kì í ṣe gbogbo ọjà náà ni èlé gbọ́dọ̀ gun orí wọn. Àwọn ọjà kan wà tí wọ́n yọ sílẹ̀ láti má ní èlé lórí rárá. Lára àwọn ọjà náà ni a ti rí àwọn oúnjẹ oníhóró, mílíìkì, búrẹ́dì, omi mímu àti àwọn nǹkan ìkẹ́kọ̀ọ́, ìyẹn educational items. Ìpinnu tuntun lórí èlé orí ọjà yìí fẹ́ yí ọ̀nà tí wọn yóò gbà pín owó yìí náà padà ni. Tẹ́lẹ̀, ìdá 15, ìyẹn 15%, ni ìjọba ń gbà nínú owó náà. Wọ́n wá fẹ́ dín kù sí ìdá 10 báyìí. Àwọn ìjọba ìpínlẹ̀ yóò gba ìdá 65, 55%, nígbà tí ìjọba ìbílẹ̀ yóò gba ìdá 35, 35%. Ṣùgbọ́n wọ́n fi òfin kan tì í. Òfin náà ni pé ìdá 60, 60%, nínú gbogbo owó orí ọjà tí wọ́n bá gbà yìí, wọn yóò yọ kúrò nínú àpò owó tó wọlé. Ibi tí wọ́n bá sì ti pa owó ọ̀hún sí ni wọn yóò pín sí i. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.